Ọjọ́ tó bá ó gbẹ̀mí ọjọ́ ló jẹ́ o.
28 November 2016, ọjọ́ mánigbàgbé, ọjọ́ erin lọ nígbó, ọjọ́ àjànàkú sùn bí òkè, ọjọ́ àpàdé Túnjí tí ò lè gbápá, ọjọ́ àpọ̀mọ́ Lágòkè tí ò lè gbẹ́sẹ̀. Aya pé kò lè jẹ́, àwọn ọmọ pé kò lè fọ́hùn, tẹ̀bítàrà káwọ́ lórí, àwọn ọ̀rẹ́ mímí hàn lọ́jọ́ mánigbàgbé. Wọ́n ń pè ẹ bá wa gbé, ó dàbẹ̀gbé lójú gbogbo ayé. Adétúnjí kú, òní ló pọ́dún kẹsàn-án tí Wàlíù ọmọ Lágòkè sùn bí òkè. Aya àtàwọn ọmọ rántí, wọ́n ń ṣèdárò, wọ́n ń pè, "Dear father, the past 9 years has been the most challenging years for us, as you have not been by our side anymore. It's exactly 9 years without you, and we feel it. It's so hard for us to believe that you are no more with us. Dear father, you are an epitome of love. You imparted all who came across you positively. You are a remarkable person. We will never forget you. May afterlife be kind to you, and may your soul find peace as we honor your memory always." Adétúnjì ọmọ Lágòkè, olówó orí ọkọ̀ Táwàkálítì, bàbá Àrùkáyá, bàbá Ọpẹ́yẹmí, bàbá Nọ̀físà, bàbá Ọlámilékan, bàbá Ṣẹ́gun tòun Fatima, ń pé o máa ṣọ̀run rẹ o, kó o má jọkùn, kó o má jẹ kòló, ohun ọba ń jẹ ni o máa bá wọn jẹ. Ọmọ wọn lẹ́dẹ ẹdẹ mọ̀kó àrògùn, ọmọ àfojoojúmọ́ dàbí egbin, ọmọ tìmì àgbàlẹ̀ ọlọ́fà iná, ọmọ arún gbúgbúrú wọlé ẹ̀dẹ, kò ní rẹ́ni dẹ̀dẹ̀ ká má yà lẹ́dẹ̀. Ọjọ́ tìmí láò gbọ́dọ̀ yà, iwájú tó dojúkọ àdá, ẹ̀yìn tó fi sílẹ̀ kò ní í bàjẹ́. Aya àtàwọn ọmọ náà pé wá ṣèyí, wọ́n ń pe òtúnbọ̀ sùn re o.